Welcome to Ogbaski TV channel.
Lókù tó so mọ́ ẹ̀. Nítorí ọjọ́ tí kú bá dé, gbogbo èyí tó ń lé kó jẹ́ ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan náà ló dákú o. Ìwọ nìkan náà dẹ̀ nìkan ni wọ́n dàgbé sínú sáré. Ìwọ nìkan náà ló dá jẹ́ ìjẹ́jọ́ ẹ. Mọ́ ṣòpò ló ń dúró dọjọ́ àlùkìyàmọ̀ kankan. Tó bá ti ṣe pẹ́mú làlùkìyàmù ẹ náà ti bẹ̀rẹ̀, ìjẹ́jọ́ ẹ ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sì ń bẹ láyé ń sìn náà. Ní ìta ti jí láàárọ̀ yìí, èèyàn mélòó ló ti fẹnu bá tiẹ̀ jẹ́ tó ti dá ẹ lójú pé tí mi ò bá ní oògùn tí máa sàsí, tí mi ò lágbára tí máa ẹnu máa fi bá tiẹ̀ jẹ́ ní gbogbo ibikíbi tó bá ti fẹ́ rà ànúgbà, gbogbo ibikíbi tó rúkọ ẹ̀ bá ti ń rìn gìrì ti dáadáa, ń sì máa fẹnu bàjẹ́ kiri. Ọjọ́ tí kú bá dé náà, ẹnu tó fi ń ba ẹ̀jẹ̀ yẹn kò ní lè move, kódà ò ní lè rí fi momi dèpò bọ̀ sípò fẹ́ fi porúkọ yẹn, orúkọ ara rẹ̀ ò ní lè fi pè é. Ọ̀rọ̀ ṣítí ni o, tó bá létí ni kò gbọ́. Ayé tó mú nǹkan kan wá bẹ̀, ó wá délé ayé tó wá ń sá kìràkìtà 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 kìràkìtà. Gbogbo nǹkan tó wá ń dún nínú agbárí ẹ̀ kò ju àfẹ́mí, èmi, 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 ẹ ìwọ, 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 ìwọ. Ọjọ́ tó bá dé náà, ìwọ, ìwọ nìkan náà ni. Ọjọ́ tó bá dé, ìwọ nìkan náà ni. Kò sẹ́ni tí ó mú lọ tẹ̀lé ẹ, ìwọ nìkan náà ni. Mélòó ló ti lápá lára ẹ látara ògo ìwọ̀nba tó nìní? Ẹ wá tó 100 níbì kan, ìwọ nìkan ni gbogbo ayé wa ń gbóríyìn fún. Kò sí ní ṣe pé àwọn tó kù náà wọn lè gbóríyìn fún wọn, àmọ́ ó ti ṣe tí wọ́n mọ́ ṣùtá. Kán ṣáà máa rí wọ, kán máa sáré tọ̀ ọ́, kán wá máa tọrọ lọ́wọ́ rẹ ni ó jẹ́ lógún. Káyé sì máa rí pé ìwọ nìkan ló ń lọ. Ọjọ́ tí kù níbàdé, ìwọ nìkan náà ló lọ, ìwọ nìkan náà ló jẹjọ́. Ìwọ nìkan náà ló dẹjọ́. Ṣe bórí ilẹ̀ yìí ló wà? Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha yukhrijukum taratan ukhra. Ṣe bórí ilẹ̀ yìí náà ló wà? Ṣe bí yẹ̀pẹ̀ yìí náà la fi dá ọ? Orí ilẹ̀ yìí náà ló fi gbé, orí ilẹ̀ yìí náà ló sì ti ń ba gbogbo ìran tọmọ ẹ̀dẹ́ ènìyàn jẹ́. Ó ti gbàgbé pé ọjọ́ tó bá ṣe tán náà, inú ilẹ̀ òun náà ni wọ́n gbé ẹ sí. À, ilẹ̀ ó jẹ ọ́n yà. Ṣe bórí ilẹ̀ yẹn náà ló ń tẹ̀ báṣabàṣa? Tó bá bínú tán sọmọ ẹ̀dẹ́ ènìyàn, tó bá bínú tán, wàá jọ ẹsẹ̀ yẹn mọ́lẹ̀ pé à lémi, orí ilẹ̀, inú ilẹ̀ yẹn náà ni wọ́n gbé ọ sí. Ṣe bó ṣe wùn ẹ́ lórí ilẹ̀, ilẹ̀ ń dúró dì ẹ́, nítorí inú ẹ̀ náà ni wọ́n padà tọ́jú ẹ̀ sí. Ẹsẹ̀ mẹ́fà náà ni wọ́n sì da, wọ́n tún dalẹ̀ bo ọ́. O tún mọ bí tó lé dé. Tán bá gbẹ́ ilẹ̀ nìtàn, tán gbé ẹ sínú ilẹ̀ yẹn, wọ́n tún wá da ilẹ̀ míì bò ẹ́. À, ìyà ó jẹ ọ́, ìyà jẹ ṣége sí ẹ lára. Bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe máa ṣe lórí ilẹ̀ yìí o. Bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe fẹnu bà tèèyàn jẹ́ lórí ilẹ̀ yìí. Bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe pa ògo ológo lórí ilẹ̀ yìí. Bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe pa ọlá ọlọ́lá lórí ilẹ̀ yìí. Bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe pọmọ ọlọ́mọ lórí ilẹ̀ yìí. Bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe máa téèyàn, tó bá ṣe wùn ẹ́ ni kò ṣe máa jo oyún kún ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó máa jó mu. Bó bá ṣe wùn ẹ́ ni kò ṣe máa pọmọ ọlọ́mọ. Bó bá ṣe wùn ẹ́ ni mọ́ ṣe gbogbo ẹ̀ bó ṣe wùn ẹ́ lórí ilẹ̀. Ọlọ́run ọba tí ò mọ bó ṣe ń ṣe yàn yóò jẹ́ ọmọ ṣe, yóò sì mọ dùn mọ́ ẹ. Ó dọjọ́ tó bá ṣe pẹ́ mọ́, ọjọ́ náà ló máa mọ̀ páyé pé méjì. Ọ̀rọ̀ ṣítí lásán ni kú jẹ́ o. Torí most times tá a bá ti gbọ́ pé èèyàn kan kú, láàárín ìṣẹ́jú àyá tó kú yẹn, gbogbo nǹkan ni yóò ṣe wá, gbogbo ìran changes ni yóò dé bá wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, mi ì tún wù àbàjẹ́ mọ́, ẹ fún ní ẹ jẹ́ kílẹ̀ fẹ́ sí díẹ̀. Làákàyè tó padà sípò yẹn yóò tún lọ. Tó bá jẹ́ni tó ń ṣe làákàyè ní gbogbo ojúmọ́ tó bá ti mú ẹ, ó mọ̀ ọ́rọ́kú.
Closer to your death. Bó jẹ́ 35 ló lò láyé, tó celebrate 34, ọdún kan náà ló kù tó fi lọ. Ìwọ sì ń celebrate ni. Bóyá la mọ̀ pé méjì ní celebration birthday. Tó bá ti ń celebrate, tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣé tí mo péye ọmọ ọdún yìí, bẹ́ẹ̀ náà ni kó tún mọ bẹ̀rẹ̀ sí ro ire ìran dáadáa tó o ti ṣe, nítorí ó ṣeé ṣe kó dé, ó ṣeé ṣe kó dé. Tó bá jẹ́ ìtawà náà ó sọ kẹ́yìn láti ń sọ yìí náà, kò sẹ́ni tó fẹ́ bọ́ lọ́hùn dù ú. Kò sunkún látẹ̀ ní dọ̀là, kò sẹ́ni tó fẹ́ bá a dù ú. Ẹkún rẹ̀ ò sì ní ní kó má jẹ́jẹ́jọ́ tó fẹ́ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí tẹ́kùn ẹ fẹ́ ṣe. Kò sí tẹ́kùn ẹ fẹ́ ṣe. Ọ̀rọ̀ ṣítì ni. Keep asking yourself a whole lot of questions. Murphy ti ṣe tán fa. I don't know. N ti ṣetán ohun tí wọ́n fi ṣe é lẹ̀ ní kálukú ó mọ̀ ròyìn sí.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.